Entertainment. Your talent make you shine. Táwa gbé kalẹ̀ sáyé dàdé fẹ́ni bá fẹ́ ṣe rere. Ah, Taps Entertainment, entertainment yo. Your talent make you shine, make you shine. Oh. Táwa gbé kalẹ̀ sáyé dàdé fẹ́ni bá fẹ́ ṣe rere. Yo, hey. Abdulkoyim Golden Voice, mo tún ti dé. Ẹ mọ̀ pé tí bá ń kọrin, èmi kì í ṣeré. Ilé ayé ta wà mí ò wá bí wá ṣeré. Ẹ lísì sí mi, ẹgbọ́n ohun tí mo tún mú dé. Tẹ́ bá farabalẹ̀ wá láyé máa rí nǹkan dè. Gbogbo yàtá ń jẹ ìwà láyé ó máa dọ̀rọ̀. Tó bá ti ń bú wa, tá ò bá ti sọ̀rọ̀, wọ́n lè lólórí ibú ẹlẹ́nu gbọ̀rọ̀. Wọ́n ti gbàgbé pé bú yẹn padà máa wá sọ̀rọ̀. Taps Entertainment kò ní bàjẹ́. Promote àwọn tó bá ti ní talent. Ó máa ń promote àwọn tó bá ti ní talent. Tó bá fẹ́ jèrè wọn, wá wá contented. Ó kàn ní máa ṣe bí ẹni tó ti wà congested. Ẹ máa bá ṣe yín lọ, ayé yín ò ní bàjẹ́. Mo ń gbàládùra ẹgbẹ́ Taps ò ní bàjẹ́. Mo kí sí omi tuale vulnerable, ọ̀gá mi tó san tó tún wà humble. Àmọ̀pẹ́ lè ṣe ẹwà capable. Ẹni bá dín yín lọ́nà wà láì yóò sórí ibú. Ẹ máa jẹ yẹn yín lọ pẹ̀lú vegetable. Taps Entertainment. Your talent make you shine.